Kò ní rẹ̀ mí o. Mo ní kò ní rẹ̀ mí o. Kò ní rẹ̀ mí tọmọtọmọ. Kò ní rẹ̀ mí tọkọtọkọ. Kò ní rẹ̀ mí tilétilé. Kò ní rẹ̀ mí ti gbogbo ẹbí. Mo ní kàkà kó rẹ̀ mí, máa mú rẹ̀ rodò, máa wá fewé ọlọ́fẹ́ gbéra. Yorùbá ṣáà ló sọ yẹn. Bíbélì mi tún fìdí ẹ̀ múlẹ̀ fún mi. Ó ní àwa tá a fẹ́ Olúwa, a ó fi ẹ̀fọ́ gègbìdì. A ó sáré kì yóò sì rẹ̀ wá. A ó rìn, àárẹ̀ kì yóò mú wa. Àdúrà ni mo gbà wí tiẹ̀. Kò ní rẹ̀ mí tilétilé. Kò ní rẹ̀ mí tẹbítẹbí. Kò ní rẹ̀ mí taládùúgbò tí gbogbo wa. Kò ní rẹ̀ wá o. Mo ní àwọn tó ti rẹ̀ lọ́jọ́ ọjọ́sí, Yábà apá òsì ni wọ́n fi ṣe lé. Àwọn tó ti rẹ̀ lọ́jọ́ ọjọ́sí, mo ní wọ́n ti kẹsẹ̀ wọn rọ̀ ní gbòbì. Àwọn tó ti rẹ̀ lọ́jọ́ ọjọ́sí, mo ní ilẹ̀ ti ga jù wọ́n lọ. Àdúrà ni mo gbà wí tiẹ̀. Kò ní rẹ̀ mí tọkọtọkọ. Kò ní rẹ̀ mí tọmọtọmọ. Kò ní rẹ̀ mí tilétilé. Kò ní rẹ̀ mí tọ̀rẹ́tọ̀rẹ́. Mo ní kò ní rẹ̀ wá ní Kaftan Television Yorùbá. Kò ní rẹ̀ wá gbogbo wa. Bẹ́ẹ̀ ni, kò ní rẹ̀ mí, kò ní rẹ̀ mí, kò ní rẹ̀ mí tilétilé, kò ní rẹ̀ mí tẹbítẹbí, tọkọtọkọ, tọmọtọmọ. Gbogbo Kaftan Television Yorùbá pátápátá kò ní rẹ̀ wá láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè, nítorí àwọn tó ti rẹ̀ lọ́jọ́ ọjọ́sí, a fi yọ̀ wọ́n o. Níṣe la fi ń gbé Elédùmarè ọba mi ọba òkè ga, tá a sì ń pé kò ní rẹ̀ wá, nítorí Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n pé àpè mọ́ra ẹni báyìí náà la pè tèmi dire. Gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lénìí, ẹ̀ sì jẹ́ àjọ máa fi ẹnu wa, ká máa fi wí tiwa, ká máa pé kò ní rẹ̀ mí, kò ní rẹ̀ ọmọ mi, kò ní rẹ̀ ọkọ mi, kò ní rẹ̀ gbogbo ohun tí mo dáwọ́lé pátápátá láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Kí wọ́n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí gangan gan, tẹ́ ẹ gbádùn jùjùjù. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayálúwa ṣeun ńlá fún mi. Ẹ̀dídì ìfẹ́ tí yín, ẹ̀yin kan máa ń pè mí ní Aláṣàkẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo bó bá ṣe ń rí, ẹ ṣáà máa pè mí. Èmi ò lè máa dáhùn, ẹ̀yin ò sì lè mọ̀ pè mí. Bẹ́ẹ̀ náà ni. Ẹ sì ti mọ̀, tí n bá ti dé ní ojoojúmọ́ báyìí, ẹyẹ kì í fò kó fi apá kan fò. Èmi àti àwọn oníṣòwò pàtàkì, àwọn àlejò pàtàkì náà lájọ máa ń wá. Ṣé wá rí oníṣòwò pàtàkì tájọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bó bá tó àsìkò, yóò mú ojú wọn wá sójú afẹ́fẹ́ fún wa. Ọ̀rọ̀ tá a fi gbára nímọ̀ràn lénìí, ó ní mo pe àkórí ẹ̀ ní ó dáa kó o ní ìmọ̀ tó kún. Bẹ́ẹ̀ ni, ní gbogbo iṣẹ́ tó o bá ń ṣe pátápátá, ó dáa kó o ní ìmọ̀ tó kún. Ọ̀pọ̀lọpọ̀ wa, ó tiẹ̀ ti wọ́pọ̀ láàárín àwọn ọmọ kéékèèké òde ìwòyí. Tán bá ní kó o wá rèé kọ́ṣẹ́ kan tàbí méjì, tó o bá ti lè mọ bíńtín báyìí, ó ti bẹ̀rẹ̀ sí ní gan páńtí ẹ. Ó ti dọ̀gá. Ọ̀gá gan tí ń kọ́ ọ́n ṣẹ́ kò lè pè é ránṣẹ́ mọ́, nítorí ó ti mọ kínkín bẹ̀. Ló bá bẹ̀rẹ̀ sí ní ṣakọ. Bóyá iṣẹ́ télọ̀ náà ní kó lọ ṣe, nítorí o ti lè dá maṣíìnì tẹ̀, o ò tí ì mọṣọ́ gé o. Wọ́n ń gé lé ẹ lọ́wọ́ ni o. Ṣùgbọ́n o ti doge. O ò ní dúró kó o gba ìmọ̀ yẹn kó kún tán kó o tó fẹsẹ̀ fẹ́. Ló bá bọ́ta, wọ́n bá ní o bá wọn ránṣọ kó rí báyìí, ìwọ rán yóò dẹ̀gbẹ́ báyìí. Hey, nínú gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá, ẹ jẹ́ ká ní ìmọ̀ tó kún. Ká má wàá lọ sọ ara wa di local champion nígboro. Ká tí ẹ gbé ti local champion sẹ́gbẹ̀ẹ́ kan. Iṣẹ́ tó o bá ṣe lénìí, Ó ṣe é ṣe kó jẹ́ pé òun ló máa pe ẹlòmíì wá láti wá bá ọ dókòwò. Ṣùgbọ́n nígbà tó ò bá nímọ̀ tó kún, bọ́n bá ní o wá ṣàkà èbó, ó ṣe àkà àwọn bàbá wa. Ìyẹn ó lè gbagi-gbagi ni, yóò fẹ́ de ẹ̀bà fẹ̀ṣẹ́ lù. Bọ́n bá ṣẹ̀ báyìí, wọ́n fẹ́ lè ṣẹ̀ padà mọ́ ọ. Ó sì pé o ṣàkà èbó. Ṣé ẹni tó bá ṣe irú yẹn lọ́wọ́ rẹ, ṣé yóò tún padà wá? Tàbí kó ṣe é tán lénìí, kó tó dọ̀la, kó ti máa fọyàn. Nígbà tó ò dúró kẹ́kọ̀ọ́ kún, ojoojúmọ́ ni ayé ń lu jára wọn. Bóyá ìwọ ti kọ́ ẹ̀kọ́ tiẹ̀ ní ayé àwọn bàá mi 1960 àbí 1970. Ṣùgbọ́n nísìnyí ọ̀pọ̀lọpọ̀ tuntun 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 ló tún ti bọ́ ta. Ó ò ṣe tẹkọ̀ létí kó rè wá ìmọ̀ sí i. Kíní ohun tó ń ṣe òun. Ẹ jẹ́ ká máa ní ìmọ̀ tó kún nítorí ìbá méjì kọ́, nítorí ìbá mẹ́ta kọ́, nítorí ìtara wa náà ni. Nítorí kí iṣẹ́ yẹn kó lè dirú, kó lè dìgbà mọ́ wa lọ́wọ́. Nítorí kí iṣẹ́ yẹn gan ká wa pàápàá ká lè mú yangàn. Nígbà tó o bá ṣiṣẹ́ tán tó rẹwà, ìwọ pàápàá wà á lè dúró, wà á fẹ̀yìntì. Wà á ní èmi ni mo ṣe kíní ẹ̀. Ẹ rí bó ṣe fine. Ṣùgbọ́n tó ò bá ṣe dáadáa, o ò ní lè fi iṣẹ́ ń yangàn. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Bí mo ti máa ń sọ fún wa, ní gbogbo iṣẹ́ tí a bá ń ṣe pátápátá, ẹ jẹ́ ká ní ìmọ̀ tó kún, ẹ jẹ́ ká ní ẹ̀mí tí ń wá ìmọ̀ kún ìmọ̀ lórí gbogbo iṣẹ́ ọwọ́ wa. A sì wá rí i pé àwa gan-an á wà lè dúró ní gbangba, a sì tó gbangba sùn lọ́yẹ́. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ kí n fi rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà lájìjọ máa padà. Ẹ kú ìkàlẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà la wà. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé oníṣòwò pàtàkì, àwọn onímọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, ìyálé ilé náà tún ni àwọn eléyìí, náà lájọ padà dé sórí ètò. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà níbí. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá.
Ẹ ṣé gan ni. Ẹ kú kalẹ̀. Ẹ ṣé, ẹ ṣé.
lẹ ti bára yín lọ́rọ̀ ẹni.
Ẹ ṣeun ma.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà la wà.
Olúwa ṣeun, gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn bàá mi àti gbogbo àwọn èèyàn mi pátápátá.
Àlàáfíà ni gbogbo wa wà.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọ̀gá, ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò lẹ́ni. Wọ́n máa fi ẹnu ara wọn, wọ́n máa fi ṣe àfihàn ara wọn fún wa. Ìyá wa, àwọn ará ilé ti rójú yín. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ ṣé o, ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀ o. Inú mi dùn gan láti wà níkàlẹ̀ lénìí lórí ètò Ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television.
Olúwa ṣeun. Ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television.
Inú mi dùn gidigidi gan ni. Ọláyínká Ọ̀rẹ́mádé lorúkọ mi. Oníṣòwò ni mí. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ okòwò láti ogún ó dín mẹ́rin. It's quite No, 16.
36 years. 16, ogún, Ogún ó dín mẹ́rin.
Ogún.
Ọdún 16 sẹ́yìn lẹ ti bẹ̀rẹ̀ okòwò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Torí èmi tí ẹ sì fẹ́ bèèrè pé irú àwọn iṣẹ́ wo ni ìyá wa máa ń ṣe? Ṣé iṣẹ́ okòwò nìkan lẹ máa ń ṣe àbí ẹ tún ní àwọn iṣẹ́ míì tí ẹ̀ ń ṣe?
Okòwò ni mò ń ṣe, mo dẹ̀ tún ní, mo tún pinnu láàárín bí ọdún kan sẹ́yìn wípé, nítorí tó bá dé agbede kan nínú okòwò, tí èèyàn bá ti ní ìmọ̀ okòwò lóríṣiríṣi, ó ní ẹ̀tọ́ kí èèyàn tún máa fi ẹ̀kọ́ ẹ̀ jí àwọn èèyàn. Kí ló sún mi sí eléyìí? Mo rí mọ̀ wípé ọ̀pọ̀ nínú àwọn tó fi iṣẹ́ sílẹ̀, àbí àwọn tó ti ẹ̀dẹ̀ ní òkè mi ò ṣe iṣẹ́ ìjọba mọ́, tí wọ́n bá ṣe tán, níṣe ni wọ́n máa ń dààmú. Ọ̀pọ̀ á kàn kówó sínú okòwò kan tí wọ́n ò ní mọ bó ṣe jẹ́. Kán tó mọ ohun tó ń ṣẹlẹ̀, gbogbo owó ti run.
Ìyá wa, ẹ mú sùúrù náà.
Ìdí èyí.
Ẹ ní, ẹ̀yin ẹ ti jẹ́ oníṣòwò, láti bí ọdún 16 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ wá dé àwọn agbede kan, ẹ tún wà wò pé kí ni ẹ ṣe lè tún fi ran àwọn èèyàn míì tí wọ́n ò ní ìmọ̀ láti máa Ṣe okòwò lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn, àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Bí wọ́n ṣe ń ṣe okòwò.
Okòwò.
Ṣé àwọn èèyàn tí ẹ̀ ń kọ́ bó ṣe ń ṣe okòwò yìí, ṣé ẹ máa ń kó wọn jọ ni? Àbí báwo lẹ ṣe máa ń kọ́ wọn?
Lórí afẹ́fẹ́ la ṣì ń lò. Bí kí ọ̀rọ̀ COVID ọdún yìí tó wọlé, a máa ń kó wọn jọ.
Ẹ máa ń kó wọn jọ.
Ṣùgbọ́n láti ìgbà tí COVID wọlé, ó kọ́ olúkálùkù wípé kò sí ohun téèyàn ò lè ṣe nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Ìdí èyí, a ní oríṣiríṣi ọ̀nà tí a fi ń bá àwọn ènìyàn wá ṣe pẹ̀lú àwọn platform social media lóríṣiríṣi. Ṣùgbọ́n kí n tó lọ sáàárín yẹn, mo fẹ́ sọ ohun tí mo ti ṣe darí. Mo ṣe okòwò ẹyin. Ìtàn pọ̀ níbẹ̀ lọ́pọ̀lọpọ̀. Nítorí wípé
Ẹ mú sùúrù náà, ìyá wa. Ẹ ń ta, ẹ ní ẹ̀yin ti ṣe okòwò ẹyin.
Mo tún sì ń ṣe.
Ẹ sì ti ń ṣe láti bí ọdún 16 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Òun ni àkọ́kọ́ ṣe okòwò iṣẹ́ mi.
Òun là kọ́kọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló sún yín sí ìdí okòwò ẹyin? Kémi bẹ̀rẹ̀ láti bẹ̀.
Mo ní àǹfààní láti bá organization kan ṣiṣẹ́. Mi ò mọ̀ bí mo ṣe lè sọ ní Yorùbá. Ẹ ṣáà gbà mí bí mo bá ṣe ń sọ.
Organization náà ni àwọn organization.
See? Yeah. So, organization yẹn jẹ́ company tó ń ṣe oúnjẹ adìyẹ. So téèyàn bá wà lẹ́nu iṣẹ́, tó bá ń ṣe iṣẹ́, ó ní position kan àbó mìíràn nídìí iṣẹ́ tó ń ṣe, ó yẹ kí èèyàn máa la ojú sílẹ̀ láti mọ ohun tó ń lọ. Nítorí pé mo wò ó pé, ah, ibi tí mo ti ń ṣe gẹ́gẹ́ bí accountant of the company, kí ni mo tún lè mú ṣe níbí? Wọ́n dẹ̀ máa ń gbé ẹyin wá láti Ọ̀yọ́ State wá sí company wa l'Ékòó. Àwọn distributors á wọlé lẹ́ẹ̀kan lọ́sẹ̀, wọ́n á wá gba ẹyin. Èmi náà wá tójú bọ̀, mo ní kí lẹ̀ ń ṣe, bó lẹ̀ ṣe ń ṣe, mo bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí. Ìgbà tí mo ṣèwádìí, mo rí mọ̀ wípé ohun tí mo lè ṣe ni. Mo ní 1 hour break, kí ni màá fi 1 hour break mi ṣe? Má kàn jẹ́ kí n kàn máa jókòó kí n máa jẹun. Bẹ́ẹ̀ ni mo torí bọnú ọjà tó súnmọ́ ìtòsí ibi iṣẹ́ mi. Mo bá ṣe ọrọ̀ ajé, mo ṣe lọ́tùn, mo ṣe lósì. Ìgbà tí wọ́n dẹ̀ ní ó yá kí n gbé wá, bí èmi náà ṣe apply. Indirectly, ohun tó jù ní wípé kí èèyàn má jalè oníṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ń ṣe okòwò nígbà tó bá sì ń ṣiṣẹ́ lọ́wọ́, á fi mọ kókó iṣẹ́ yẹn kó tó di wípé ó fi iṣẹ́ oníṣẹ́ sílẹ̀.
Ó fi iṣẹ́ yẹn lẹ̀.
Òun ló sún mi sí. So during one break mi yẹn, mi miss ẹ̀, màá ti gbé ọjà yìí, màá lọ sáàárín ọjà tó súnmọ́ ibi iṣẹ́ mi, màá lọ há fún wọn. Nǹkan tó kàn wà nídìí iṣẹ́ ẹyin gẹ́gẹ́ bí ẹni tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ni wípé ẹ gbọdọ̀ máa gbé ọjà kalẹ̀ láwìn. So nídìí pé mo ti ẹ̀ mọ̀, tí mi ì bá bẹ̀rẹ̀, mi ì ní mọ bó ṣe rí mà.
Bẹ́ẹ̀ni.
So ó jẹ́ àǹfààní lọ́pọ̀lọpọ̀ wípé tí èèyàn bá wà lẹ́nu iṣẹ́, kó wá nǹkan kan tó máa máa fọwọ́ pa. Òun ló dẹ̀ mú gbogbo iṣẹ́ tí mo tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó mú wá. Torí lẹ́yìn ìgbà yẹn náà, bird flu wá wáyé, òun ló gbé iṣẹ́ mi jáde, iṣẹ́ ẹyin yẹn. Tó jẹ́ pé láti bí 20 crates tí mo ti bẹ̀rẹ̀, mo wá di ẹni tó ń ta a whole truck filled with 1,500 crates, 3,000 crates. Bí iṣẹ́ yẹn ṣe bẹ̀rẹ̀ tó di gidigidigidi torí bird flu yẹn, àwọn èèyàn sá. Wọ́n lérò wípé ẹyin ò ṣe é tà mọ́. Àárín yẹn ni mo pinnu wípé àkókò tó yẹ kí èèyàn fojú sí iṣẹ́ yìí ni. 20 crates tí mò ń ṣe ò lè gbé mi débi kankan. Ọkọ mi ní bọ́ sí ìgboro, bẹ̀rẹ̀ sí lọ canvas. Mo bá bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ wá, ẹyin ò pààyàn, adìẹ ló ń kù. Àwọn oko ti kú lọ bí rẹ́rẹ́ lékòó. Oko yìí nìkan ni ò kú. Bí wọ́n ṣe wá lọ́jà lọ́wọ́. So ta ló dẹ̀ dúró tì wọ́n nígbà tí wọ́n wà nínú ìṣòro? Mo wá jẹ́ ìkan nínú wọn. Torí gbogbo ìgbà táwọn distributors wọn sá, èmi ò sá. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe canvassing. Mo bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́tùn lósì. Bọ́lọ́run dẹ̀ ṣe gbé iṣẹ́ yẹn tó gbé lé mi lọ́wọ́ nìyẹn. So kí ni mo fẹ́ mú jáde? Okòwò ẹyin yẹn wá di nílá mọ́ mi lọ́wọ́. Láì ní ₦1 mà, wọ́n ń gbé ẹyin wá fún mi láwìn nítorí wípé mo dúró tì wọ́n. Èyí ló bí òwò tèmi, ó bí owó iṣẹ́ tèmi, tèmi náà fi bẹ̀rẹ̀. Tó di wípé mo wá ń ṣe ní nílá gidi. So lẹ́yìn ìgbà yẹn, mo ti wá rí mọ̀ pé ìgbà tí gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́, tí àwọn èèyàn ti padà sí oko ti dìde lọ́tùn, ó ti dìde lósì. Mo ní company kan náà tí máa ń fún lẹ́yìn yẹn. Wọ́n ṣe béèrè lọ́wọ́ mi wípé, "Madam, ṣé ẹ lè fún wa lóróró?" Mi ní, mi ní. Mi ní, mi ní o. Mo ní bẹ́ẹ̀ ni mà. Ah, wọ́n ní bá wa wà, a need òróró. Bí mo tó ṣe bẹ́ sí ìgboro nìyẹn. Bó mo ṣe lè róróró fún yín. Ah, mi máa mọ̀ nǹkan kan. Mo bá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀.
Nípa òróró.
So gbogbo àwọn nǹkan yìí, tí ẹ bá ní àkíyèsí ohun tí mò ń sọ. Tí ẹni tí ò bá ní ìdánilẹ́kọ̀ọ́, ibi tó fẹ́ rìn sí, á lóhùn ò ní ni mà.
Bẹ́ẹ̀ ni o.
Òun ló bí ìdánilẹ́kọ̀ọ́ tí mò ń ṣe lénìí. Torí ọdún kan sí méjì tí èèyàn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ okòwò, ó máa ń ní àwọn ìdojúkọ. Ó ò ní rẹ́ni béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó dá ẹ lóhùn. Torí gbogbo èèyàn ló máa ń nígbàgbọ́ wípé wọ́n fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi. You will become my competitor if I tell you the secret clues to my business. So wọn ò rẹ́ni dá wọn lóhùn. So mo mọ ohun tójú mi rí kí n tó rí ibi tí mo ti máa rọ ọjà yẹn. Torí ọjà, a ní òróró rírọ nílùú Nàìjíríà, refinery wà. Gbogbo àwọn èyí tí wọ́n máa ń rí lọ́tùn lósì yẹn, ọ̀pọ̀ nínú wọn àbùrọ̀ ni. So bí mo ṣe wádìí tí mo dẹ̀ rí ibi tí mo ti máa rà á ní kẹ́gì kẹ́gì, mo rọ́ fún wọn, mo gbé lọ. Bí ìyẹn náà tó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ló bá di wípé mẹ́sàn-án ò tó, ẹ bá wa gbé 50, ẹ bá wa gbé 100. Bá ṣe bẹ̀rẹ̀. Mo wá ní, "À, okòwò yìí wù mí. Èmi náà lè ní. Ẹ gbọ́ kí náà sọ fún mi. Ah, okòwò mílíọ̀nù náírà. Ibo mo ti fẹ́ rówó?" Mo bá délé, mo kóròyìn. Ọkọ mi ní wò, ó jẹ́ lọ bẹ̀rẹ̀ ní díẹ̀díẹ̀. Mo ní rọ́. Ó ṣe é ṣe. Ìgbàgbọ́ nínú ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe láyé ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ohunkóhun tó téèyàn máa máa ṣe, tó téèyàn ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìgbàgbọ́ òun ló ṣe pàtàkì jù. Tí èèyàn bá ti mú ọkàn ẹ̀, tó ti sọ ọkàn ẹ̀ mọ́ nǹkan yẹn, ọ̀nà á máa là.
Ọ̀nà àlà, ìyá wa, ẹ mú sùúrù náà. Ẹ má tí sọ gbogbo ẹ̀ tán nísìnyí. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ rájò. Mo tiẹ̀ fẹ́ kẹ́yìn gan kẹ́ ẹ sinmi, kẹ́ ẹ lè mu tíì díẹ̀, torí ẹ ti ń dá wa lókòwò pàápàá. Bẹ́ẹ̀mi gan tí ẹ tí sọ pé ká bọ́ sínú ìdánilẹ́kọ̀ọ́ yẹn, nítorí a sì tún máa dá bọ́ sínú ìdánilẹ́kọ̀ọ́ yẹn gidi gan. Gbogbo ẹ̀yin ìyálé ilé tẹ wà nílé, tẹ fẹ́ ṣe okòwò pẹ́pẹ̀pẹ́, ìyá wa máa dá wa lẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀, wọ́n sì ti bẹ̀rẹ̀, wọn ò tí ì rìn jìnnà. So kẹ́yìn náà pàápàá kẹ́ ẹ tètè wá jókòó, ìyá Rọ́mọkẹ́, kẹ́ bá mi pé ìyá Fúnkẹ́, ká jọ wá dára wa lóko ní lẹ́kọ̀ọ́ nípa okòwò lénìí. Àmọ́ ẹ má tí lọ síbi kankan, ẹ kú kalẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tiyín. Àlejò mi, ìyá wa, wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́, wọ́n sì tún wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan ni màá. Ẹ ṣé àdúpẹ́.
Àwọn ará ilé wọ́n ń fi ọkàn, wọ́n fi ń bá yín lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣí fún wa ní awẹ́láwẹ́ nípa okòwò bẹ́ẹ̀ yín gan pàápàá. Bẹ́ẹ̀ ṣe bára yín nídìí àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe, tó sì wá di irú tó di ìgbà mọ́ yín lọ́wọ́. Kó tó di pé a lọ sílé agbára ẹ̀kọ́ ẹ sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ òróró mọ́ okòwò ẹyin.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lẹ̀ ń sọ lọ́wọ́ fún wa kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó. Bóyá kẹ́ ẹ gbélẹ̀ láti ibẹ̀.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ kú àlejò wa.
Yes, ma.
So ní kúkúrú, láì fa ọ̀rọ̀ gùn púpọ̀, ìgbàgbọ́ ibẹ̀ ni mo dá lé lẹ́ẹ̀kan.
Lẹ dé dúró.
Ìgbàgbọ́ yẹn ló jẹ́ kí n ní depot tèmi. Torí nígbà tí wọ́n fi tó mi létí, wọ́n ní, "À, iye mílíọ̀nù mílíọ̀nù báyìí máa ní, kò máa ṣe é ṣe." Mo ló máa ṣe ṣe. Mo bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Kí ni màá nílò? Ṣé kí n yáwó ni? Ṣé kí n ṣe ni? Mo bá gbé ìgbésẹ̀ pé ó dáa. Ẹ jẹ́ kí n wá bí màá ṣe rówó yá. Tí n bá wówó yá, màá san. Torí mo ti fi mú fílẹ̀. Ibi tí mo ti ń ra òróró yẹn, mo bá fàyàn kan mọ́ra níbẹ̀, mo bá bá ń dọ̀rẹ́ láti fi gba ọ̀rọ̀. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló lè lanu fún èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ó pẹ̀lú ohun tí mo fi dá ilé ẹ̀kọ́ tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́. Torí wípé kó tó di wípé ó sọ̀rọ̀, ah! Ó ga, ìpàdé nínú ìpàdé. Ọjọ́ Mr. Big, ọjọ́ igbá, láti lè mú kó tiẹ̀ lè fún mi ní clues. So, mo ṣàdẹ̀ gba gbogbo ohun tí mo nílò lọ́wọ́ ẹ̀. Mo bá tẹsẹ̀ boko, pé bo màá ti rówó. Màmá ni màmá máa máa jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Mo bá lọ bá ìyá mi. Ló bá ní ẹ, àwọn á gbéwèé lélẹ̀ fún mi. Kí n lọ lò ó. Tí n bá ti rówó, kí n bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan, n bá bẹ̀rẹ̀. A máa ṣe processing ìwé, gbogbo ohun tí a nílò. Ẹ̀yin ni tèmi ní tòótọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ọdún tó kọjá ni ìwé jáde. Okòwò dẹ̀ ti di Ọdún 10 báyìí.
Ah!
Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ mà? Ìgbésẹ̀ yẹn òun ló tì mí lẹ́yìn wípé máa nìṣó. Torí ṣe ni mo wá lọ ní ó yá, mo bá gba lease ilẹ̀, mo bá bẹ̀rẹ̀, mo gba lease ilẹ̀ ọdún 4. Pé kí n tó ṣe tán lọ́dún 4 ṣá, ìwé á ready, ìgbà ṣe ṣe. Mo bá gbalẹ̀, mo rent ẹ̀, mo bá ṣe tank, mo gbé sí i. Mo ṣáà ń ṣe gbogbo ẹ̀ with the belief pé ìwé tí mo gbé wọlé fún ìjọba á jáde, màá lè rí lò fi ṣe ohun tí mo fẹ́ ṣe. Ìgbà tá a fà yẹn tí ò fà, ó di dandan kí n wá owó. Mo bá tún tẹsẹ̀ bọ àjọ. Kí ni mo fi ń sọ gbogbo eléyìí o? Torí ọ̀pọ̀ ló máa ń nígbàgbọ́ wípé nǹkan ò ṣe é ṣe.
Kò ṣe é ṣe.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tí ọkàn èèyàn bá ti fà mọ́ ohun tó bá fẹ́ ṣe, nǹkan yẹn máa ṣe ṣe. Ọkàn mi fà mọ́ṣẹ́ yẹn. Torí àwọn tí mò ń kọ́ léni máa ń sọ fún wọn. Tó bá béèrè owó tó fẹ́ fi bẹ̀rẹ̀ okòwò lọ́wọ́ mi, mi ní dá ẹ lóhùn. Torí owó yẹn kọ́ ni àkọ́kọ́. Ìmọ̀ ohun tó fẹ́ ṣe, òun lójú. Tí èèyàn bá ti ní ìmọ̀, tó ti ní ìfẹ́ sí ohun tó fẹ́ ṣe, òwò á jáde.
Òwò á jáde.
Bẹ́ẹ̀ni mà. So bí okòwò òróró mi ṣe di ṣíṣe, Òun nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
So ìgbà tó dé stage, ṣé mo pé mo ti ń mú bọ̀ ní díẹ̀díẹ̀.
Ní díẹ̀díẹ̀.
So kò, gbogbo ẹ̀ wá ṣarajọ mọ́. So owó ọjà nìkan ló wá kù ni mo bá wá wó. Mo bá bẹ̀rẹ̀ sí ní dájọ́. Ṣé mo pé ẹyin ṣì ń lọ? Mo sì ń ṣe ẹyin ní wẹ́rẹ́wẹ́rẹ́. Torí competition náà ló sún mi sí pé mo fẹ́ ṣe nǹkan mi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí oníṣòwò àti gẹ́gẹ́ bí ìlú ṣe rí, kò yẹ ká dúró kí nǹkan kan sún wa.
Ká tó sún.
tó Níṣẹ́ mi. Bẹ́ẹ̀ ni. So ó jẹ́ ohun tí ó fa bíbí iṣẹ́ òróró mi.
Owó okòwò òróró. Ẹ jẹ́ mú ẹyọ kan nínú gbogbo ọ̀rọ̀ tí ìyá wa ti ń bá wa sọ látàárọ̀. Wọ́n ní ẹyọ kan mo dé yín mọ̀ ni, nítorí mo fẹ́ fi ṣí wa létí. Gbogbo wa tá wà nílé, àwa ìyálé ilé, àwa bàbá lé ilé gan, torí kì í ṣe ìyálé ilé nìkan, ọmọdé ilé, àgbà ilé. Wọ́n ní ká má gbogbo okòwò àbí nǹkan kí nǹkan tí a bá fẹ́ ṣe, ká kọ́ ni lọ́kàn wípé a ṣe é ṣe, wípé ó ṣe é ṣe, nítorí ọ̀pọ̀lọpọ̀ dreams ló ti kú nítorí ẹ̀rù pé, ah, ǹjẹ́ màá lè ṣe kíní? Hey, ǹjẹ́ màá lè ṣe kíní? Wọ́n ní ká kọ́kọ́ ní lọ́kàn pé a ṣe é ṣe. Mò ń bọ̀, mi ì tí ì dé. Ìyá wa, ní àti bí ìgbà tí kí n wá tiẹ̀ dúró ní ti ìdí iṣẹ́ òróró yìí tí ẹ ti ń ṣe yìí, ní bí ọdún bí 10 tí ẹ ti sọ yìí, tí ẹ ti wá wà nídìí iṣẹ́ òróró yìí títí di èní, kí ni àwọn nǹkan tí ẹ lè rí tó dàbí àwọn nǹkan tó tún wá jẹ́ kí ẹ̀yin gan fi ọkàn balẹ̀ láti tẹ̀síwájú débi tí ẹ wá di ẹni tó ní depot òróró?
Ohun tó mú mi tẹ̀síwájú náà níbi tí mo ti kọ́kọ́ lọ rajà yẹn. Mo rí wípé, ah, ibi báyìí máa tóbi. Èmi náà máa fẹ́rù nǹkan báyìí. Nǹkan báyìí máa wù mí. Ohun tó sún mi sí nìyẹn. So sísún yẹn ni mo wá fi bẹ̀rẹ̀. Tẹ bá gbọ́ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, mo tún sọ wípé ó máa ń dé àárín kan. A tún máa rẹ ẹni tó níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí tẹ bá ṣiṣẹ́, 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 ara á máa sọ fún yín wípé ọ̀gbẹ́ni, àkókò àti sinmi ti tó. Kí lèèyàn máa wá fẹ̀yìntì ní àkókò yẹn?
Nígbà tí ò tiẹ̀ tí tó nǹkan kan.
Nígbà tí ò dẹ̀ tí tó nǹkan kan. Torí wípé ẹni tó jẹ́ oníṣòwò náà àti ẹni tó ń ṣiṣẹ́ ìjọba, wọ́n ò fẹ́ yàtọ̀. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni wípé ìwọ ló lówó tó ń pa. Ṣùgbọ́n tó bá yẹ kó jí lákòókò, o gbọdọ̀ jí.
O gbọdọ̀ jí.
Tó bá yẹ kó délé very late, o máa fẹ́ délé late. Torí wípé iṣẹ́ ẹni, rat race, òun làwọn òyìnbó pè.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ń ṣiṣẹ́ oníṣẹ́ àti ẹni tó ń ṣiṣẹ́ ara ẹni, bí rat race ni gbogbo wa wà. Ṣùgbọ́n tí èèyàn bá wá ń sá eré yẹn, a máa ronú wípé àkókò kan ń bọ̀ tó gbọdọ̀ sinmi. Kí ló máa wá fi lélẹ̀ nígbà tí àkókò sinmi bá ń tó? Torí wípé nídìí iṣẹ́ yìí mo wá ní àǹfààní láti máa ṣe oríṣìíríṣìí nǹkan kọjá ìlú Nàìjíríà fún ara mi. Èmi náà ń travel, mò ń lọ, mò ń bọ̀. Ṣùgbọ́n láàárín ẹ̀, a máa fẹ́ já ọjà nígbà míì, ó máa ń bọ́ sọ́wọ́ òru. Nígbà tí ọkọ̀ òróró bá dé, máa pẹ́ délé, a máa fẹ́ service àwọn companies, Ẹlòmíì máa béèrè 500 kegs, ẹlòmíì máa béèrè 200 kegs. A máa rọ́ ká tó kúrò. Gbogbo nǹkan yẹn ó máa máa fàbọ̀ sára. Òun ló máa ń jẹ́ kí ẹlòmíì tó jẹ́ wípé torí ẹ gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yìí la máa ń ṣe. A máa fi ń tó àwọn tó ń ṣiṣẹ́ okòwò pé tí ẹ bá ń ṣiṣẹ́, ẹ máa ronú àti retire. Ẹ máa ronú ìsinmi. Torí wípé tí a bá ṣiṣẹ́, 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 kí la fẹ́ fàbọ̀ sí? Nígbà tí àwọn ọmọ gan ṣẹ̀ mọ̀ gbogbo oníṣòwò tí èmi ṣe àkíyèsí àti research lé lórí ni. Tí a bá ṣiṣẹ́, ṣiṣẹ́ dé level kan, àwọn ọmọ wa tá à ń náwó lé lórí, a fẹ́ kí wọ́n lọ ìlú òyìnbó lọ kàwé, a fẹ́ kí wọ́n ṣe, a fẹ́ kí wọ́n mọ̀, gbogbo wọn wá lọ, wọ́n tún lọ settle sọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tá a wá fi lélẹ̀, ọ̀pọ̀ nínú wọn ò fẹ́ ní wá tó gbà.
Láti wá tó wá máa darapọ̀.
Láti máa darapọ̀.
Nítorí
So èèyàn gbọdọ̀ ní ètò nílẹ̀ gẹ́gẹ́ bí onídàániṣẹ́ ara ẹ ti ẹ̀ gan. Òun ni mo ṣe máa ń sọ wípé o jẹ́ oníṣẹ́ ọwọ́ o, o jẹ́ oníṣòwò o, ohunkóhun tó ń jẹ́, ìmọ̀ tó wà lọ́wọ́ ẹ̀, ẹ̀kọ́ ni fẹ́nìkan níbẹ̀ yẹn. And it is called a passive income. Tí èèyàn bá mọ bó ṣe lè put up courses, I call it course. So okòwò tí mò ń ṣe, mò ń kọ́ àwọn ènìyàn bó ṣe lè ṣe. Àwọn ènìyàn tún ń bèèrè wípé báwo lẹ ṣe ń tẹ ẹyin, ó yà mí lẹ́nu mà. Sometimes ní November last year ni mo kọ put ẹ̀ sórí social media kan. Làwọn yẹn, làwọn "I'm interested." Mo ní, àwọn èèyàn tó fẹ́ kọ́ ẹyin. Bí ìdánilẹ́kọ̀ọ́ orí afẹ́fẹ́ mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Mo wá ní ó dáa. Gbogbo ọgbọ́n ìmọ̀, because ẹni tó jẹ́ skilled worker, òun ṣe tailor, òun ṣe fashion, I mean caterer. Kí ni nǹkan náà tó ò bá máa ṣe? Ẹnìkan wà níbẹ̀ yẹn tó nílò ẹ̀.
Tó nílò ẹ̀.
Bẹ́ẹ̀ni. So èèyàn lè fi yẹn tún ṣe ọ̀nà jẹ́ mí tó jẹ́ wípé wà á máa kọ́ wọn. Ayé àtijọ́.
Èèyàn náà sì tún máa gba ṣéńjì náà sápò.
A tún máa gba owó. So iṣẹ́ ìsinmi nìyẹn. Ẹ̀ẹ̀kan lèèyàn dẹ̀ ń build ẹ̀. Tẹ́ ẹ bá ya picture bí tẹ́ ẹ ti ń tajà, tẹ́ ẹ ya sewing machine, tẹ́ ẹ ya bẹ́ẹ̀ ṣe ń rán, tẹ́ ẹ fídíò ẹ̀, tẹ́ ẹ gbé sáfẹ́fẹ́. Ọlọ́run ṣe, Kaftan TV náà wà níbẹ̀. Wọ́n á tún bá yín gbé lárugẹ. Èèyàn kan máa máa gba ibẹ̀, máa kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà á dẹ̀ gba ibẹ̀, máa ṣe retirement benefit. Torí gbogbo ohun tí a bá mọ̀, tí a bá kọ́, èèyàn kan níbẹ̀ yẹn ó nílò ẹ̀.
Wọ́n nílò ẹ̀.
Tá tún máa dúpẹ́.
Wọ́n á tún máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni mà.
Òun gan tún lọ kọ́ ogunlọ́gọ̀ èèyàn.
Àwọn ènìyàn.
Ìyá wa, mò ń bọ̀, mi ì tí ì dé, mò ń bọ̀, mi ì tí ì dé lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin ará ilé, dá mi lójú pé torí mi tí ẹ̀ mọ̀ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dá mi lójú pé ẹ̀yin ń kọ́ ẹ̀kọ́ bí èmi pàápàá tí mo jókòó yìí, mo ṣe ń kọ́ ẹ̀kọ́ nítorí mo ń gbá mú gidi ni ò ń gbá mú gidi, sẹ́yìn náà sì ń gbá mú. Ẹ jẹ́ ká lọ òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ rajó nígbà tá a bá fi máa padà dé. Èmi àti ìyá wa náà la sì jọ ń bọ̀. Wọ́n sì tún máa tún dá wa lẹ́kọ̀ọ́ síwájú àti síwájú sí i. À ń bọ̀, ẹ má tí lọ síbi kankan. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tẹ̀yìn. Ah, ó ga wípé a jọ mú ẹsẹ̀ a fi ṣe what àfirajó. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń fi ẹsẹ̀ yẹn rajó lẹ̀ ń rántí pé màmá wa ṣì wà lórí ètò pẹ̀lú mi. Wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́. Gbogbo àwa tá a wà níbí, ẹ̀yin tí ẹ ti dàgbà àbí ẹ̀yin ò tí ẹ ti dàgbà, ẹ fẹ́ bẹ̀rẹ̀ okòwò kan tàbí méjì. Ìyá wa wọ́n ń jù sí wa lóní wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ó dá mi lójú pé ẹ̀ ń mú nǹkan kan tàbí wọ́n nígbà tá a bá tiẹ̀ máa bẹ̀rẹ̀ okòwò, ọdún kìíní, ọdún kejì, wọ́n sọ ńgbà wọ́n bẹ̀rẹ̀, wọ́n ní kò ní, ó ṣe é ṣe kó má dán mọ́rán mọ́rán mọ́rán, àwọn gegele kòtò gegele ó sì máa wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ká má ní lọ́kàn pé bóyá okòwò yẹn ò ní ṣe é ṣe. Ẹ wò, ẹ má jẹ́ síwájú o, ẹlẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta tún pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n.
bẹ́ẹ̀ni.
Ìyá wa sì wà ń kalẹ̀ wọn àdìgbì. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Ètò àyájọ́ ọjọ́ òní mi tiẹ̀ máa ń fi nífẹ̀ẹ́ láti máa fi bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé, láti máa fi gbà wọ́n nímọ̀ràn tí ọ̀rọ̀ okòwò tí ẹ tẹ̀ tún wá mú sẹ́nu lénìí, ó tẹ̀ wá tún jẹ́ kí inú mi kó tún dùn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà kàn wá nílé, ẹlòmíì á kàn jókòó, Nollywood ní ṣá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, Ah, Olúwa o.
Nígbà àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ń ka millions nígboro, ẹlòmíì ó máa gbọ́ sí kò sí kẹ́nẹ̀ kẹ́nẹ̀.
Olúwa o.
Gbogbo àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní àbọ̀rọ̀ báyìí náà máa ń sọ fún ọmọlúàbí. Wọn bá tá à ṣì ń sọ léni ó tó fún ọmọlúàbí míì láti tètè wá nǹkan ṣe.
Ọmọlúàbí tó bá dénú ẹ̀.
Ìyá wa, ẹ jẹ́ á rọra fìyẹn lẹ̀ sí ẹ̀gbẹ́ kan. Àwọn tí ẹ wá ń kọ́ ní online, kí ni àwọn, báwo lẹ ṣe ń evaluate wọn? Kí ni ẹ ṣe ń rí?
Onírúurú ni àwọn ẹ̀kọ́ yẹn. Ohun tí mo dẹ̀ ti sọ síwájú náà tẹ́lẹ̀ wípé ọ̀pọ̀ máa fi ṣẹ́lẹ̀, kò ní mọ okòwò tó fẹ́ ṣe, á dáwó lù. Ọ̀pọ̀ ti dáwó lù tán, owó iṣẹ́ ti tán. Òun lẹ wá fi fàáyọ náà lóòótọ́ wípé wọ́n wá jókòó, wọ́n máa wò, ah Olúwa, àkókò ò sí fẹ́nikẹ́ni. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ dà láyé, kò sígbà tí èèyàn ò lè dà. Mo dàgbà ò débẹ̀ mà.
Kò kán o.
Kò kán rárá. Tó ta bá ní social media, wọ́n máa máa flip through ní oríṣiríṣi náà ń wò níbẹ̀. Àwọn kan dẹ̀ ń make owó nínú kinní yìí. Òun ló sún èmi náà débẹ̀. Wípé a kàn lè máa wo lágbájá, tàmẹ̀dò lórí social media.
lórí
Kémi náà rí ohun tí màá ṣe, tí màá rẹ́ni eléyìí á ní ẹ báyìí ni o. Mo ní à, mo ní okòwò lọ́wọ́ tí màá fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Kí ló dé tí mi ì lọ fún? Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní mú lẹ́yọ̀lẹ́yọ̀, tí n bá dúró lénìí mà, tí n bá ṣe free talk fún àwọn èèyàn tán, inú wọn máa ń dùn, wọ́n máa ń ṣàdúrà. Kì í ṣe gbogbo ẹ̀ náà lèèyàn náà máa ní owó o. Ìmíì wà tí èèyàn máa kàn fún wọn wípé ẹ gbà yé ẹ tọ́ wò. Ẹni tó bá wá nífẹ̀ẹ́ wípé òun fẹ́ mọ̀ sí i.
Mo fẹ́ mọ̀ sí.
Ṣùgbọ́n irú ẹ̀dá báyẹn, ó ti gbé ìgbésẹ̀ àkọ́kọ́ láti wá ní kóun tí ẹ̀ kọ́kọ́ gbọ́ná. So kí ni àwọn ìyá wa ń ṣe nípa wípé social media àti television kò pawó? Ohun tó pawó, òun ni wípé kẹ́yìn náà gbé nǹkan kan kalẹ̀.
Kò dá nǹkan.
O ti káṣọ, o ti kọ́ṣẹ́ aṣọ títà. O ti wá ṣí igbá aṣọ, gbogbo ẹ̀ wá da dáadáa, ká má sọ̀dà kejì. Àwọn kan wà níta ńbẹ̀ yẹn tó fẹ́ kọ́ bó ṣe kọ́. Wọ́n fẹ́ mọ̀.
Báwọn gan ṣe máa bẹ̀rẹ̀ sí ní tà á.
Ibo náà lè torí bọ̀ lẹ́kọ̀ọ́ yẹn bá a ṣe ń wò yẹn mà. Láwẹ́láwẹ́ ni prices. Ibi tó bá mọ̀ dé ni.
Bí tó bá rìn dé ni.
Bẹ́ẹ̀ ni. So tó bá ti gbé igbá aṣọ, tó mọ̀ wípé ibì kan wà nínú Èkó téèyàn kan ti lè ra aṣọ ní ọ̀pọ̀, ìwọ náà lè fi kọ́ àwọn èèyàn tó máa gbowó ṣékélé ṣékélé lọ́wọ́ wọn. Tó kàn ní máa flip through social media lọ́fẹ̀ẹ́. So social media platform, àǹfààní ló yẹ kó jẹ́ fún wa. Kò yẹ kó máa sọ àwọn ìyálé ilé, torí ìyálé ilé àtàwọn youths, òun ló jẹ mí lọ́kàn. Tó jẹ́ kí n tún máa tẹra mọ́ wípé ah ah, mo gbọ́dọ̀ máa sọ àwọn ọ̀rọ̀ yìí. Torí àwọn ènìyàn, àwa ìyá, a jẹ́ gẹ́gẹ́ bí jígí fáwọn ọmọ. Nígbà tá a bá jókòó tá a là ń flip through phone, nǹkan tá a bá ń ṣe làwọn ọmọ máa máa kọ́.
Náà máa máa ṣe.
Ṣùgbọ́n tá a bá kóra másìkì tá à ń ṣe iṣẹ́ lórí fóònù tó mọ̀ wípé iṣẹ́ pípawó ló ń ṣe, àwọn ọmọ náà sit right.
Àwọn gan á fẹ́ pawó, wọ́n á fẹ́ fi fóònù pawó.
Bẹ́ẹ̀ni, so gbogbo àwọn ìyá tó jókòó sílé tí ò ṣe nǹkan kan, ó ti ní ìmọ̀ kan ni, ayọ̀ ni. Tó ò bá ní, wá bó ṣe máa kọ́. Lọ́wọ́lọ́wọ́ à ń kọ́ àwọn ènìyàn bí wọ́n ṣe ń ta oúnjẹ, foodstuff. Àwọn tá a ní lórí platform wọn ò ló ń kà. Láì ní ₦1, ẹ lè bẹ̀rẹ̀ iṣẹ́ oúnjẹ.
Ẹ ṣe àwò, ẹ kọ́ àwa náà díẹ̀.
Training ńlá ni, ṣùgbọ́n màá yan lórí díẹ̀.
Ẹ yan díẹ̀ fún wa.
Torí wípé nígbà COVID, àwọn wo ló ń ta àwọn wo ló ń pawó mà?
Àwọn tó ń to oúnjẹ ni.
Àwọn tó ń to oúnjẹ ni. Ìdí èyí, gbogbo àwọn tó wà lẹ́nu iṣẹ́, gbogbo wọn ti gbé. So ẹni tó bá ṣì ń sùn, ah, kó tètè jí ni mà.
Wọ́n ní ẹ jí.
Ah, àwọn èèyàn á jẹun. Bí àwọn èèyàn raṣọ, wọ́n á jẹun.
Wọ́n á jẹun.
Èmi pawó ńgbà COVID o, torí pé òróró ni mò ń tà. Àwọn èèyàn á jẹun. So mo wá tún go further, mo wá rí mọ̀ wípé òróró nìkan kọ́.
Kò tó.
Ah, mo ń ship ọjà lọ ìlú òyìnbó báyìí. Lẹ́nu pé mo bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní rà á, tẹ́ bá fẹ́, àdúgbò ẹ lè bẹ̀rẹ̀ ládùúgbò mà. Mo ń ta oúnjẹ o. Ẹ lọ síbi tí àwọn tó wà lọ́jà ti ń mu.
Ibẹ̀ náà lẹ́yìn náà máa lọ. So that ẹni tó wà lọ́jà, èrè tó wà láàárín pé òun náà lọ mú níbi tí ẹ̀yin náà ti fẹ́ mú, òun lè retí yín. Ẹ tún sọ fún àwọn tí ẹ tún fẹ́ pín oúnjẹ yẹn fún wípé ńkọ́, ẹ ṣàrántí essential commodity ayé ìjọ̀hún. Ohun tá a fi ń kọ́ àwọn ènìyàn nìyẹn. Ẹ lè bẹ̀rẹ̀ látàdúgbò. Kẹ́ kó wọn jọ. Kẹ́ ní ó yá, ẹ pín ìrẹsì, ẹ pín ẹ̀wà, ẹ pín gàárì, láìní ₦1, wọ́n á dáwọ́ wọn jọ fún ẹ. Okòwò tá à ń kọ́ àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ń sanwó fún ni mò ń sọ yìí. Láti ibẹ̀, ẹ bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ sí ní kó jáde. Oúnjẹ tó ń jáde nílùú yìí kò ń ṣe kékeré o. Ṣùgbọ́n ibi tí èèyàn bá mọ̀dé náà ló mọ̀. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì náà ni wípé kí èèyàn wá ìmọ̀.
Kí èèyàn wá ìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n tún mú ẹyọ kan yìí. Ìyá wa ṣà ń jù ni, wọ́n ń jù bí ògúlùtù. Èmi sì ń he, mò ń he mú. Wọ́n ní ohun tó ṣe pàtàkì jù náà ni pé kí èèyàn wá ìmọ̀ ní gbogbo nǹkan tí èèyàn ò bá mọ̀. Àti eléyìí tí èèyàn bá mọ̀ pàápàá gan, kó tún wá ìmọ̀ sí i. Ẹ mọ̀ pé èmi máa ń sọ náà pé ká mọ̀ wá ìmọ̀ sí i, kò sí ohun tó burú ń bẹ̀. Kí èèyàn má sọra ẹ̀ di local champion kálé.
Bẹ́ẹ̀, ah.
Wọ́n mọ̀ pé, àá, èmi láti 1960 ni mo ti kọ́ kiní yẹn.
Ah. Fipawó wọlé
Ẹ ti di local champion. Ṣùgbọ́n ká máa wá ìmọ̀ sí i lójoojúmọ́. Ìyá wa, nítorí pé àsìkò mi ń sáré, èmi náà mò ń sáré tẹ̀lé. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ sì máa tún padà wá sórí ètò yìí ní kò pẹ́ kò pẹ́. Ẹ sì máa bá wa dá àwọn èèyàn gan ní, ẹ máa bá wa dá wọn lẹ́kọ̀ọ́ nípa okòwò ṣíṣe ní kíkún, ní ẹ̀kúnrẹ́rẹ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n kó tó wá di pé a máa fi àdágbà ètò tèmi rọ̀ síbì kan, ẹ bá mi ṣe àlàyé bóyá àwọn èèyàn tí wọ́n tán, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò yín báyìí nísìnyí, táwọn náà ń wò pé, à, ó ṣe é ṣe kí èmi náà lè máa ta ẹyin, ó ṣe é ṣe kí n lè máa ta òróró. Ẹ mọ̀, wọ́n ní tó bá jọra wọn náà ni èèyàn fi ń gbéra wọn. Nígbà ẹ̀yin ń ta ẹyin, tẹ̀ tún ra gbó òróró sí i, kí láì dín ẹyin? Bó òróró náà ni. Ẹ bá mi dá wọn lẹ́kọ̀ọ́ kékeré nítorí bí ìṣẹ́jú kan sí méjì, nítorí àsìkò mi ti sáré, nípa bí wọ́n ṣe lè bẹ̀rẹ̀ okòwò bóyá ẹyin nìkan, ká má lọ síbi òróró torí àsìkò.
Ẹyin, okòwò ńlá ni. Bẹ́ẹ̀ ṣe rí náà tó ṣe dàbí okòwò tí ẹnikẹ́ni lè kàn gbé lẹ́gbẹ̀ẹ́ títì kò ṣe. Ó ní àṣírí tiẹ̀. Òun ni mo ṣe ní kí èèyàn wá ìmọ̀, ó ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Torí ẹni tí ò bá wá ìmọ̀, á fi ìwọ̀nba owó tó yẹ kó fi ṣe ohun gidi, á máa fi, Á máa dànù.
á máa dànù.
Òun ló ṣe ṣe pàtàkì kí èèyàn, bó ṣe wùn kó kéré mọ́, ìmọ̀ ṣe kókó. Ẹyin jẹ́ ohun tó máa ń bàjẹ́ ní kíákíá. Tẹ́ ẹ bá lọ sóko, tẹ́ ẹ bá gba ẹyin, àárín ọ̀sẹ̀ kan, ẹ gbọ́dọ̀ tí kúrò lọ́wọ́.
Gbọ́dọ̀ tà tán.
Bẹ́ẹ̀ ni. Torí wípé tó bá ń dọ̀sẹ̀ 2 lọ́wọ́ tí yín, kó tó dọ́wọ́ ẹni tó máa rà, tó máa wá tuntun tà, ẹyin á lami. So, tẹ́ ẹ bá dẹ̀ wá tún dóko, àkókò kan wà nínú ọdún tí ẹyin pọ̀ jantirẹrẹ. Tẹ́ ẹ bá mọ àkókò yìí, ẹ tún ṣubú lu gbẹ̀ù. Torí ẹyin ò ní fi ara hàn wípé, ah, òun máa ti bàjẹ́.
Bàjẹ́.
Níṣe lẹ máa máa wò lára ẹ máa máa dán.
Tó máa máa dán.
Tẹ́ ẹ bá fọ̀, ẹ ní mọ̀. So ọjà òkùnkùn lẹ́yìn. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ fún àwọn èèyàn wa tó wà nílé? Tẹ́ bá máa ṣe okòwò ẹyin, àkókò tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ àkókò tó jẹ́ pé gbogbo oko máa dá adìẹ lélẹ̀. December period ni gbogbo wọn máa ń ta majority of their old layers.
Bẹ́ẹ̀ni.
Adìẹ abo tó ń yé ẹyin. Tó bá ti wá tà lákòókò yẹn, immediately after, gbogbo wọn á tún restock. Torí pen tí wọ́n ń da adìẹ yẹn sí, òun náà ni gbogbo àwọn adìẹ tó ti ń come up yẹn fẹ́ gùn. Torí inú cages ládìẹ tó ń yé ẹyin wà. Òun ló ṣe máa ń dàbí ẹni pé ẹyin yíyé ó bọ́ sásìkò kan náà. Torí is like majority gbogbo wọn, àwọn ọ̀pọ̀ nínú wọn, December yẹn náà máa ń fẹ́ ta ọjà adìẹ torí ó máa ń ní owó nínú ju any other period. So gbogbo wọn máa ń target àkókò kan náà.
Adìẹ kérésì.
So tó bá wá tà jáde, after then, Ẹyin náà wá jáde sásì. So around April, láti ó ti ń bọ̀ láti March, April, ẹyin máa ń pọ̀. Ẹni tí ò bá mọṣẹ́ okòwò, tó bá tẹ́rẹ́ sí lákòókò yẹn, ó ṣe é ṣe kó kó òbu ẹyin.
Òbu ẹyin.
Òun ló ṣe ní láti ní ìdánilẹ́kọ̀ọ́ tí mo sọ síwájú pé báwo ló ṣe máa dá ẹyin mọ̀ tó bá rí. Àti wípé condition wo ló gbọ́dọ̀ kó ẹyin sí. Ẹ lè kó ẹyin sí ibi tí ò bá látẹ́gùn o. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni tẹ bá ṣe ń já ọjà yín. Àṣírí kan tún wà níbẹ̀, ẹ má jà sọ.
Ẹ ti gbìyànjú, ẹ ti gbìyànjú. Gbogbo àwọn tó ń wò yìí náà, tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ okòwò ẹyin, wọ́n wọ́nà bí wọ́n á ṣe rí yín. Ìyá wa, nítorí àsìkò mi ti sáré, mo sì ti sọ síwájú pé ẹ̀sìn padà bọ̀ lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n mo fẹ́ fún yín ní àǹfààní kékeré. Ẹ bá mi sọ àwọn social media handle yín níbi tí àwọn aráalé tó ń wò yín tó ti lè pàdé yín, tó bá tún ní ìbéèrè kan tàbí méjì tí wọ́n fẹ́ bi yín tí a lè bi yín lórí ètò lẹ́nu.
Lórí Facebook, mo wà níbẹ̀. Facebook platform mi is Business Builders.
Business Builders.
Builders. Ibẹ̀ ni mo ti ń fún àwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Instagram handle mi is boss is bus, torí nígbà tá a máa wá orúkọ, a tètè rí ìtọ́jú ọmọ business. Èèyàn kan ti mú lórí Instagram. But máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan náà nípa mímú orúkọ, ó ṣe pàtàkì.
Ẹ padà wá sọ yẹn lọ́jọ́ míì.
máa padà wá sọ yẹn Bẹ́ẹ̀ni.
Instagram handle yín nísìnyí lẹ fẹ́ sọ.
So bus_builders òun ni Instagram handle.
bus_builders ní Instagram handle yín.
Builders. Bẹ́ẹ̀ni.
Facebook ńkọ́?
Business Builders.
Business Builders.
Builders.
Ìyá wa ti sọ gbogbo bí tẹ́ ti lè pàdé wọn.
Àti ní YouTube channel mi.
YouTube channel yín ńkọ́?
Business Builders.
Business Builders náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ subscribe lórí YouTube ìyá wa. Gbogbo wọn tẹ́ bá tún fẹ́ bí wọ́n náà, kẹ́ ẹ bí wọ́n, wọ́n á dá yín lóhùn.
Níbẹ̀.
Ìyá wa, ṣé tí n bá tún pè yín wá sórí ètò lọ́jọ́ mi, ṣé wàá dáhùn báyìí? Ẹ tiẹ̀ ti ṣèlérí wípé ẹ wà.
Tayọ̀ tayọ̀ láfi wá.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́. Ẹ ọ ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lénìí, torí pé èmi pàápàá tí mo jókòó síbí báyìí, mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Ẹ jẹ́ ká ní ẹ̀mí ẹ̀ tó ń ṣe ohun kan tàbí méjì. Ọlọ́run kúkú ní jẹ́ ká ṣe ẹrú ẹgbẹ́ wa láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Kídùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe. Gbogbo yín tẹ́ bá mi jẹ́, gbogbo yín ni mò ń kí pé ẹ ṣeun gangan ni. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Tí n bá ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ́ fẹ́ kí n bá yín polówó, ẹ̀yin ṣàtìtì gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbánjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, @Ọ̀nàbánjọ Ọláwálé lọ́ọ̀ni. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá lè ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ Kaftan TV Yorùbá, ẹ rí wa ń bẹ̀. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ pátápátá náà la máa gbọ́, tá a dẹ̀ máa fi èsì sí. Ó ti di dandan náà ni. Mo nígbà tí màá tún fi pàdé yín lóòrọ̀ ọ̀la, ká tún pàdé pẹ̀láyọ̀ àtàláfíà. Ó dàbọ̀ dìgbà kan náà. Ire o.